Ọpẹ́ o, wọ́n ti yọ àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ Oríire kúrò nígbèkùn àwọn ajínigbé.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Títí tá a fi parí àkójọ ìròyìn yìí, láriwo ayọ̀ sì gba gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kan pẹ̀lú báwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ táwọn agbésùnmọ̀mí jí gbé níjọba ìbílẹ̀ Oríire ti ṣe jáde ní bùbá àwọn ẹrú ikú lọ́jọ́ Etí Friday, ọjọ́ 10 oṣù keje ọdún 2026 yìí làwọn èèyàn náà fojú kàntà gbangba lẹ́yìn odidi ọjọ́ 65 tí wọ́n ti wà nínú aginjù. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde látọwọ́ Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tí í ṣe olùdámọ̀ràn fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ètò ìròyìn. Gẹ́gẹ́ bó ṣe kéde ìròyìn ayọ̀ náà ní ìkànnì ayélujára rẹ̀, Ọ̀gbẹ́ni Ọ̀nànúgà sọ pé nígbẹ̀yìn-gbẹ́yín àwọn agbófinró wa ti yọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ kúrò nínú ìgbèkùn. Ìròyìn ayọ̀ yìí ló wáyé lẹ́yìn ọjọ́ 2 tí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣèpàdé pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ológun lọ́fíìsì rẹ̀ nílùú Àbújá. Ìpàdé ọ̀hún làláròyé gbọ́ pé ó dá lórí ìpèníjà ètò ààbò tó ń kojú Nàìjíríà, pàápàá lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí àti ikọ̀ apanijayé tí wọ́n ń pè ní Boko Haram. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí, iléeṣẹ́ ààrẹ tàbáwọn agbófinró kò tí ì ṣàlàyé ọ̀nà tí wọ́n gbé kinní ọ̀hún gbà, bóyá ńṣe ni wọ́n sanwó ìdáǹdè àwọn èèyàn náà fáwọn agbésùnmọ̀mí ni, tàbí bóyá ńṣe làwọn agbófinró gbà wọ́n lọ́wọ́ àwọn agbébọn ọ̀hún pẹ̀lú tipátipá. Tá ò bá gbàgbé, lọ́jọ́ Etí Friday, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí làwọn agbésùnmọ̀mí dìhámọ́ra pẹ̀lú ìbọn àtàwọn nǹkan ìjà olóró mí-ín tí wọ́n sì lọ́ọ́ jí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ gbé níléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn iléèwé girama Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwọ́ta Baptist Nursery and Primary School àti LA Primary School, tí mẹ́tẹ̀ẹ̀ta wà níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ lásìkò kan náà. Lẹ́yìn tí wọ́n yìnbọn pa ọ̀kan nínú àwọn olùkọ́ iléèwé Community High School tó ń jẹ́ Ọ̀gbẹ́ni Adéṣíyàn láàárọ̀ ọjọ́ náà ni wọ́n jí èèyàn 46, 46 gbé lápapọ̀. Nínú àwọn tí wọ́n jí gbé níléèwé méjèèjì la ti rí olùkọ́ méje pẹ̀lú akẹ́kọ̀ọ́ 39. Níṣẹ́ ni wọ́n gbé abilékọ Àlàmú pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ kó tóó di pé wọ́n dáná sun mọ́tò ọ̀hún tí wọ́n sì kó àwọn èèyàn náà wọnú igbó lọ, kó tóó di pé wọ́n pa èyí tó ń jẹ́ Ọ̀gbẹ́ni Michael Oyedokun nínú àwọn olùkọ́ náà, ìyẹn lọ́jọ́ 17 oṣù karùn-ún nínú igbó ńbẹ̀. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, inú igbó ọba tí wọ́n ń pè ní Old National Park làwọn ajínigbé ọ̀hún fara pamọ́ sí. Ibẹ̀ náà sì làwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé náà wà pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ akitiyan níjọba Ọ̀yọ́ àtijọba àpapọ̀ ti ṣe láti gba àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ yìí sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ akitiyan níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọba àpapọ̀ ti ṣe láti gba olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí sílẹ̀ pẹ̀lú ìkúnlọ́wọ́ àwọn ọdẹ ìbílẹ̀ àtikọ̀ elétò ààbò ìró ẹkùn tó jẹ́ ti Olóyè Sunday Igbòho, ṣùgbọ́n tí nǹkan kò sẹ́nu re lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjà láàrin wọn pẹ̀lú àwọn ẹrú ikú tí wọ́n jí wọn gbé pamọ́ sínú aginjù. Lára akitiyan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe lọ́wọ́ láti rí àwọn èèyàn náà gbà ní òfin kónílé-ó-gbélé tí wọ́n ṣe láwọn ìjọba ìbílẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó pààlà pẹ̀lú igbó ńlá ọ̀hún. Ìròyìn ìpadàbọ̀ àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí láì farapa lọ̀rọ̀ tó wà lójú ọpọ́n báyìí títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, pàápàá níbi táwọn èèyàn bá ti péjọ ní méjì mẹ́ta káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́.